Torí Ọlọ́run, ìgbẹ́ ìsú mi o, ìgbẹ́ ìsú mi o, ilé Olúwa ló ń rùn yìí, àráyè gbọ́ Olúwa mọ́. Kí gbogbo eléyìí kọ́ síbẹ̀, àkíyèsí pàtàkì. Yèsí pàtàkì.
Pàtàkì.
Kí ló mú ẹ gan-an alààyè? Kí ló mú ẹ gan-an?
Kí ló mú ẹ gan-an?
Ìgbà wo ló lè máa gbọ̀n ẹ́? Ìgbà burúkú wo ló lè máa gbọ̀n ẹ́?
Daddy, ó ti pọ̀ jù. Ìwọ má ṣe yàgbẹ́ sílé Olúwa kó má bàa rí ìjà Olúwa, ó tán.
Ó ti ṣọ́ọ̀tì jù. Bá ń kọ́ síbẹ̀, ìgbà wo ló lè máa gbọ̀n ẹ́? Tí wàá wá wò yìí káàkiri, wàá wò káàkiri, wàá wò pé ilé Olúwa ló yẹ kó yàgbẹ́ sí. Àwọn òkú ọmọ ni.
Mo fẹ́ kẹ́ parí statement kí n bá lè kọ́.
Ó ṣe jàre. Ẹ ní toilet ilé yín ni. Landlord yín ti kú ni.
Ẹ ní toilet.
Kí lórúkọ landlord yín?
Bàbá Kújọ rẹ̀ ni sà.
Àbákújọ rẹ̀ kí ni?
Lórúkọ landlord wa sà.
Kọ́ síbẹ̀ jọ landlord sí landlord ló ń bèrè. Ìyá Khalid ni. Àwọn akóyà sọ pé ooo open bracket, daddy ń bínú.
Ooo.
Daddy bínú.
Bracket. Daddy ń
Torí pé ah, ta ló wà bẹ́ẹ̀?
Who is there?
Ta ló rú igbó ń bẹ̀ yẹn?
Èmi ni o, daddy.
Ìwọ ni daddy, máa bọ̀ báyẹn, máa bọ̀, máa bọ̀. Jọ torí Ọlọ́run, ibo ló ti ń bọ̀ ń bẹ̀ yẹn?
Mo lọ ṣu ni.
Ó lọ su. Kí ló ń jẹ́ su?
Mo lọ ṣègbọ̀nsẹ̀.
Ó lọ ṣe gbọ̀nsẹ̀.
Abẹ́ lọ ṣọgbọ̀n náà.
Ọ̀gbọ̀n náà wọ́n lọ ṣe àbí kan dààmú ẹ̀ ni. Ó lọ ṣe gbọ̀nsẹ̀. Mí ní pé ó lọ yàgbẹ́.
Yeah.
No, ṣé ni òun sọ yẹ ẹ? No, ṣé ojú òṣọ̀nà fún ẹ? Bóun ni wàá ṣe máa rẹ̀ sí ilé Olúwa? Tí ilé Olúwa ló ń yàgbẹ́ sí.
Daddy, ẹni
Ọmọ pé òun wọ ẹ̀gún lórí ayé.
Mo bẹ́ẹ̀ tí mo nípa gbogbo nǹkan yìí ni.
Mọ̀ pé kí ni?
Tó bá jókòó àbáwọn ọmọ mi ló wá wá ń kọ́.
Ọkọ ẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ń wá síbí. Àbí kan ń dààmú ẹbí yìí? Ẹ̀rì toilet ilé yìí ni.
My God.
Ẹni sùúrù, mo ti sọ fún Bọ̀dá Délé.
Ó sọ ó ṣe ó sọ fún Délé. Owó kí ni? Owó kí ni?
Owó ìgbẹ́ yíyà náà ni.
Owó ìgbẹ́ tẹ̀ ń yà ẹ sọ fún Délé. Ibo ló ń yàgbẹ́ sí jàre?
Etí odò ni.
Ojú odò tàbí ń ṣèrìbọmi ló ń yàgbẹ́ sí.
Baptism.
Oh God. Sori pé yẹ kí n dín pẹ̀lú ẹ̀.
Ó yẹ kẹ́ lù
Ó yẹ kí ó máa bọ̀ Délé, Délé máa bọ̀ báyẹn. Ó lẹ́jọ́ rò. Come here. Délé máa bọ̀. Come here. Kí ló lẹ́yìn?
Ẹ káàsán jàre.
Ẹ lọ lólè àbí?
Ilé olóò ló ń lò. Ilé olóò ló ń lò.
Ẹ máa lọ, ẹ bá mi kọ́kọ́ ẹ bá mi
Àbí kò dé. Wọ́n wúmà má try tó wọ́n ṣe bí.
Daddy, ẹ ní sùúrù náà.
Má try. Kí ló dé?
Daddy, ẹ ní kí dára excuse wa.
For what? Stay there. Dúró síbẹ̀.
Daddy, mo ti gbowó, ẹ ní sùúrù.
Ẹ́ máa lọ kúrò mẹ́jà rẹ̀.
Daddy, mo ti gbowó lọ́wọ́ woman, mo ti gba 20 bay lọ́wọ́ wọn fóṣù kan.
Kí n 20 bay?
Daddy, mo ti kọ́ yín 1 bay lọ́jọ́ kìíní àná.
₦1,000. ₦20,000. Ló gbà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, fún ìdílé wọn fóṣù kan, ọkọ wọn àtọmọ.
Ah, ìwọ ọmọ ẹ lóye o. Business ńlá jẹ lóye.
Ẹ máa rí ṣe mọ́ dáadáa tí a bá ti rí wọn.
Wọ́n ní máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, pa àkíyèsí pàtàkì rẹ.
Ìwọ má ṣe.
Má ṣe ṣe kí ni má lè customer jọ. Pa for daily sheet ₦5,000.
5,000.
For monthly sheet ₦20,000.
Daddy, ó ti pọ̀ jù o.
Wọ́n máa ná àwọn èèyàn, wọ́n máa ná. Lómi sheet, ìgbẹ́ olómi.
Lómi sheet.
5 2 5.
For solid sheet náà.
Solid sheet.
Solid sheet.
All money should be paid directly to daddy.
All money.
Ah, daddy, kí ló dé? Ṣé bí mi mọ̀ mú customer wá?
Don't sọ fún mi jọ kí ló dé.
Màá lọ sọ fún ọkọ máa wulẹ̀ lóbi máa wálẹ̀ mi fún wọn.
Daddy, wọ́n á bọ́ síbí. Give it to Dele, but make sure you give it to daddy.
Give it to Dele, but make sure you give it.
Wọ́n á jókòó tí ẹ lé nìní. O kò wọ́n láti jẹ, ṣé wọ́n wá yàgbẹ́ ni?
Daddy kò sọ Daddy, ẹ wò, ẹ̀gbọ́n yìí náà ló ti ń wá látàárọ̀.
Daddy, ẹ̀gbọ́n yìí tún fẹ́ yàgbẹ́ o.
Ẹlẹ́ẹ̀kẹrin tó máa wálé
Ń gbọ́ jẹ̀dí ń ṣe ẹ ni.
Bẹ́ẹ̀ni sà.
Kí n balance ẹ̀.
Balance is 200.
Ah, 200. Ah, owó ẹ̀ tó pé máa lọ.
Daddy, ẹ jọ̀ọ́, máa fún yín lówó ni.
Máa gbà lọ́wọ́ ẹ o.
Bẹ́ẹ̀ sà.
Mo lọ kó lọ yá. Má yà sí lójú odò yẹn torí ìrìbọn mi.
Final.
That's all.
Ẹ káàsán sà, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o,
Ẹ jọ̀ọ́, àlejò ni mí, mo kàn fẹ́ sáré yàgbẹ́ bíbí, ẹ jọ̀ọ́ sà.
Ẹ wo list wa, ẹ wo list.
Ẹ wojú board, ẹ wo lẹ fẹ́.
Ẹni wọn máa sanwó ẹ.
Ẹ wá, ẹ wá, ẹ wá jọ, ẹ wá fill form.
Ẹ kọ orúkọ yín, àdírẹ́sì yín, blood group yín, blood group, genotype yín, BVN, PVC, WAEC result.
Ìgbẹ́ mo fẹ́ yà.
Then you will need two passports.
Two passports.
Ṣé ní passport abẹ́ni?
Mi ní.
Ó yá, wọ́n aṣọ wa kọ́ yà wọ́n yẹn ṣojú ẹ̀ dáadáa.
ẹ máa yà yín. Ẹ ṣojú dáadáa, ẹ tọ́ Bluetooth yín.
Ó ti yà á. Ṣe sẹ́ndì.
Mo ti yà.
Ó yá, ó yá, lọ
Ṣé ti rí?
Ó ti wọlé, ó ti Mi lè lọ, ẹjẹ sáré.
fọwọ́, lọ fọwọ́, lọ fọwọ́. Lọ fọwọ́, lọ fọwọ́ jọ, lọ fọwọ́ yà, lọ fọwọ́ jọ.
Kí lẹ̀ ń yà?
Ànímẹ́ tó yàgbẹ́ wá wá lọ báyẹn.
Daddy, ẹ wò, ká pa skit tí wàláhì ìgbẹ̀ngbọ́n mi.
Ẹ mú fọ́ọ̀mù.
Ẹ
Mú fọ́ọ̀mù.